Kí pàkọ́ tó tẹ̀lé, gẹ́gẹ́ bí àkọ́bí, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n gbogbo wọn pátápátá, mo observe wípé ẹ ń fi sílé ride mi.
Wá wá wá.
Ok, ẹ ń fi sílé ride wa. Ó ti tó bí 3 or 4 days tó jẹ́ pé èmi lòún kàn bí báyìí.
Wá wá wá.
Èmi lòún kàn. Ẹ ẹ̀ẹ́dẹ̀ pè mí, kò sí nǹkan tí mo ti fi bá yín sọ. Mo fojú sọ, mo fi mú sọ, mo tún fọwọ́ sọ, mo fi tv sọ. Tí bá ní màmá ṣe báyìí, màmá ṣe báyìí, ẹ ní ṣe wípé ẹ̀yin.
Gbọ́láhàn, Gbọ́láhàn, ìjà àgbà wípé ẹ̀gbọ́n mi ló jẹ́, ó mọ̀ pé mo ní respect gan, àmọ́ nǹkan tó lè jẹ́ kí n jẹ́ ńlẹ̀ ayé ni kéèyàn ride mi lórí right. Ẹ ṣe máa lẹ́yìn lórún kan tí màmá gan mọ̀ pé èmi lórún kan lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ni, òṣì dànù jáde. Ẹ̀yin arìndìn méjì aláìnílàáká yàrá galantia, ẹ̀sùn bọ́mọ kékeré ọmọ inú yín, àbúrò yẹn tún bá ń jowú ẹni pẹ́ ní sense.
Ẹ mama, ṣe tẹ rí ìgbà tí bọ̀dà mi gbọ́dọ̀ ti kọ́kọ́ ṣàlàyé. Tí bọ̀dà tó.
Bẹ́ẹ̀ni, òṣì dànù. Ṣé mo tún ní kó sọ̀rọ̀? Mo ló ti ń ká lòlò arìndìn tí bá ní kó sọ̀rọ̀ ní kó sọ.